A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ọ̀kan lára àwọn adarí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra, Simon Ekpa, tí àwọn aláṣẹ orílẹ̀-èdè Finland fi ọwọ́ ṣìkún òfin mú ní Finland lórí ẹ̀sùn ìwà adàlúrú ni wọ́n ti fi ìgbẹ́jọ́ rẹ̀ sí oṣù karùn-ún ọdún 2025. Ọ̀kan lára àwọn ọ̀gá ní Finland National Bureau of Investigation, Mikko Laaksonen, ni ó fìdí èyí múlẹ̀ fún akọ̀ròyìn Nàìjíríà nípasẹ̀ àtẹ̀jíṣẹ́ ímeèlì wípé ilé-ẹjọ́ ti fún wọn ní ọjọ́ láti ṣe àgbékalẹ̀ ẹ̀sùn tí wọ́n pè tako Ekpa. Ọ̀sẹ̀ tí ó kọjá ní àwọn aláṣẹ Finland kéde fífi ọwọ́ ṣìkún òfin mú Ekpa pẹ̀lú àwọn mẹ́rin mìíràn lórí ẹ̀sùn ìwà ìdàlúrú. Ekpa tí ó ń pe ara rẹ̀ ní Prime Minister ilẹ̀ Biafra tó fara ṣoko sí orílẹ̀-èdè Finland ní iléeṣẹ́ ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ń tipasẹ̀ ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ṣe ìkórajọ fún ìwà ìdàlúrú ní ẹkùn gúúsù ìlà-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjàm̀bá ọkọ̀ kan tí ìbá wáyé lánàá Ọjọ́rú ni wọ́n tètè kápá lẹ́yìn tí ọkọ̀ àjàgbé tó gbé epo dísù ṣubú dànù ní ojúnà márosẹ̀ Àpápá sí Ọ̀ṣọ́dì, ìpínlẹ̀ Èkó, tí ó fi dá ìfòyà sílẹ̀ láàárín àwọn olùgbé agbègbè. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lówùúrọ̀ kùtùkùtù bí àwọn awakọ̀ ṣe ń súré àti tètè dé ibi iṣẹ́. Àwòrán tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ ṣe àfihàn bí àwọn kan ṣe ń gbọ́n epo tí ó dà sójúnà. Adarí ìròyìn láti ẹ̀ka àjọ alámòójútó ojú pópó LASTMA, Adébáyọ̀ Taofeek fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde. Ó ní ìgbésẹ̀ oníkíákíá àjọ alámòójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ni ó mú wọn tètè kápá ìṣẹ̀lẹ̀ yìí. Bí àwọn òṣìṣẹ́ LASTMA ṣe tètè dáàbò bo agbègbè kí àwọn òṣìṣẹ́ panápaná tó dé láti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá. Nígbà tí ó ń fèsì, amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ lórí ọkọ̀ ìrìnnà, Ṣọlá Gíwá, rọ àwọn awakọ̀ kí wọ́n máa ṣọ́ra lójú pópó nítorí ìjọba ń sa agbára láti rí i wípé gbogbo òfin ojú pópó ló jẹ́ ìpamọ́. Bákan náà ni ó rọ àwọn awakọ̀ ọkọ̀ àjàgbé kí wọ́n ṣọ́ra kí wọ́n sì tẹ̀lé gbogbo àṣẹ ìrìnnà fún ààbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn agbébọn tí wọ́n tó mẹ́fà nínú ọkọ̀ Toyota Sienna méjì ni a gbọ́ wípé wọ́n jí àwọn mẹ́ta kan gbé bí wọ́n ṣe ń padà bọ̀ nílé lẹ́yìn iṣẹ́ òòjọ́ láàárín aago 5 ìrọ̀lẹ́ ní oríta Traffic Light Umudim ní ìlú Nnewi, ìpínlẹ̀ Anambra. Ibi ìṣẹ̀lẹ̀ yìí kò jìnnà rárá sí Innoson Motorcycle Showroom ní ìyànà márosẹ̀ Onitsha Okigwe àti ojúnà tí ó yọrí sí Innoson Motor Factory, Umudim Nnewi. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọjọ́ díẹ̀ síwájú ìsìnkú olóògbé Senator Ifeanyi Ubah ni àwọn agbébọn lérí sí àwọn ará ìlú Nnewi wípé bí wọ́n bá fi lè sin olóògbé láì gba àṣẹ lọ́wọ́ wọn, àwọn á jẹ́ kí Nnewi gbóná mọ́ àwọn olùgbé àti olókoòwò láàárín ìlú. Ṣùgbọ́n wọ́n ní àwọn ọlọ́pàá gbégi dí iṣẹ́ àwọn agbébọn wọ̀nyí ní gbogbo agbègbè ibi tí iléeṣẹ́ wà bí wọ́n ti fi dá ará ìlú lójú wípé kí wọ́n fi ọkàn balẹ̀, kò séwu. Àwọn tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí ṣojú wọn ṣàlàyé wípé láàárín ìṣẹ́jú 5 ni wọ́n fi dá ọkọ̀ dúró tí wọ́n pàṣẹ fún ọkùnrin méjì, obìnrin kan tí ó wà nínú ọkọ̀ kí wọ́n bọ́ sílẹ̀ wọ inú ọkọ̀ tiwọn, tí èyí sì dá ìbẹ̀rùbojo sílẹ̀ lójúnà bí àwọn oníṣọ́ọ̀bù ní agbègbè ṣe súré tilẹ̀kùn ṣọ́ọ̀bù. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Tochukwu Ikenga tí ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ sọ lánàá wípé àwọn tí ń ṣiṣẹ́ lórí ìròyìn tí wọ́n gbà níbi ìṣẹ̀lẹ̀ fún ìdóòlà àwọn tí wọ́n jí gbé láì fi ara pa. Bí wọ́n ti rọ ará ìlú kí wọ́n ké sí iléeṣẹ́ ọlọ́pàá lórí aago tí wọ́n yọ̀ǹda síta bí wọ́n bá kófìrí ohunkóhun. Èyí ń wáyé bí gómìnà ìpínlẹ̀ Abia Alex ṣe ń bá ìjọ Àgùdà kẹ́dùn lórí ìjàm̀bá tí wọ́n ní ó dẹ́mìí ẹni márùn-ún légbodò tí ọ̀pọ̀ sì fi ara pa. Ìṣẹ̀lẹ̀ yìí ni a gbọ́ wípé ó wáyé látàrí àpọ̀jù èrò ní Christ the King Cathedral Bí àwọn ẹ̀ṣọ́ ṣe ti ilẹ̀kùn ẹnu-bodè àbáwọlé ilé ìjọsìn níbi ètò ọlọ́dọọdún Annual Eucharistic Procession tí ó wáyé ní Ìjọ Àgùdà ìlú Aba. Nínú àtẹ̀jáde láti ọwọ́ alukoro gómìnà Ferdinand Ekeoma ní Otti ti gbóríyìn fún àwọn adarí ìjọ àti ikọ̀ òṣìṣẹ́ ìjọba fún ìgbésẹ̀ oníkánmọ́kánmọ́ láti tètè pèsè ètò ìlera fún àwọn tó fi ara pa, bí wọ́n ti ṣèlérí àti ṣe ìwádìí lórí ohun tí ó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ kí wọ́n sì dènà rẹ̀ lọ́jọ́ iwájú. Ìròyìn jábọ̀ wípé àpọ̀jù èrò ni ó fa bí àwọn wọ̀nyí ṣe ń tẹ ara wọn mọ́lẹ̀. Lára àwọn tí ó fi ara pa ni ọmọdé pọ̀ sí, gbogbo wọn ni wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Akwa Ibom ti kéde ọjọ́ Ẹtì, ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2024 gẹ́gẹ́ bí ọjọ́ tí kò ní síṣẹ́ láti fi bu iyì fún olóògbé obìnrin àkọ́kọ́ Patience Enoh. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde láti ọ́fíìsì akọ̀wé ìjọba ìpínlẹ̀ Enobong Uwah ní ìlú Uyo. Uwah fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ yìí wáyé láti lè fi ààyè gba gbogbo àwọn ará ìpínlẹ̀ Akwa Ibom pẹ̀lú àwọn afẹ́nifẹ́re tí wọ́n fẹ́ kópa nínú ìsìnkú obìnrin àkọ́kọ́. Kí Ọlọ́run tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àgbẹ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adégòkè ti lu afurasí olè kan pa ní ìjọba ìbílẹ̀ Káńsù Òdìgbò, ìpínlẹ̀ Ondo. Ìròyìn jábọ̀ wípé bákan náà ni àgbẹ̀ yìí fi àpá sí ara àwọn afurasí olè yòókù tí wọ́n wá jà lólè nínú oko tí ó wà ní Mile 10, agbègbè Ọ̀rẹ̀. Àwọn afurasí tí wọ́n fi ara pa wọ̀nyí ni wọ́n jẹ́ ọmọ abúlé Abà Tuntun tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn tí wọn kò ṣe àfihàn rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́ láàárín ìlú, wọ́n ní kì í ṣèní kì í ṣàná tí àwọn afurasí olè yìí ti ń jí nǹkan nínú oko Adégòkè tí wọ́n tún mọ̀ sí Àríyá tí kò sọ̀rọ̀ kí ọwọ́ pálábá wọn tó ségi. Méjì nínú àwọn mẹ́rin tí Adégòkè bá nínú oko rẹ̀ ní ọwọ́ rẹ̀ tó. Síwájú àkókò yìí ni wọ́n ti ń jí ní èso kòkó, obì, ọ̀gẹ̀dẹ̀ títí kan alùpùpù rẹ̀. Kí ó tó rí àwọn méjì fi jófin, Adégòkè nà wọ́n dákú. Lẹ́nu èyí ni ọ̀kan nínú wọn di olóògbé sí. Èyí tí wá dá awuyewuye sílẹ̀ láàárín ìlú nítorí ọlọ́pàá ti fi ọwọ́ ṣìkún òfin mú Adégòkè, wọ́n sì ti fi ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn ní ìlú Àkúrẹ́ fún ìwádìí. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Fúnmi Ọdúnlámì fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní ìyàwó àgbẹ̀ ni ó súré lọ sọ fún ọkọ rẹ̀ wípé àwọn olè tún ti wá jà wọ́n lólè nínú oko. Àgbẹ̀ yìí súré dé oko ni ó kọlu gbogbo wọn lójú ẹsẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC yóò tún fi ojú gómìnà àná fún ìpínlẹ̀ Kogi Yahaya Bello ba ilé-ẹjọ́ gíga ìlú Àbújá lónìí ọjọ́ 28 oṣù kọkànlá. Bello pẹ̀lú ìbátan rẹ̀ kan Ali Bello àti àwọn méjì mìíràn Dauda Sulaiman àti Abdulsalam Hudu ni yóò fi ojú hàn níwájú adájọ́ Emeka Nwite láti kojú ẹ̀sùn oníkókó 19 tí ó ní í ṣe pẹ̀lú owó jìbìtì tí ó lé ní 80 bílíọ̀nù náírà ₦80.2 billion, màgòmágó owó ìlú àti àìnífọkàntán. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Òṣèré ilẹ̀ Nàìjíríà Láìdé Bákàrè ti gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè fún iṣẹ́ takuntakun rẹ̀ bí ó ti pé ọdún 2 lórí àlééfà. Bákàrè tí ó ń sìn gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ṣe àpèjúwe àṣeyọrí gómìnà ní àrà ọ̀tọ̀ bí ó ti gbóríyìn fún un fún àrà ọ̀tọ̀ tó fi ń darí. Bákan náà ni ó fi ìdùnnú rẹ̀ hàn fún àwọn iṣẹ́ àkànṣe tó wà lójúnà, ó wá dúpẹ́ lọ́wọ́ gómìnà fún iṣẹ́ ìríjú rẹ̀ fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Bákàrè ti ṣe àpọ́nlé gómìnà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí ni ó ti fi ojú hàn láàárín ọjọ́ péréte, òun kò sì lè dúró láti rí àwọn iṣẹ́ rẹ̀ yòókù tó ń bọ̀ lọ́nà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.